Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Iṣẹ́ lóògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga, bàbá rẹ̀ ní fẹ̀yìntì bí ọ̀lẹ làárí. Eléyìí ni mo fi kọ́ akábọ̀ sórí ètò Ká Ṣàlàyé lónìí yìí, nítorí pé ọjọ́ ajé ọjọ́ pàtàkì ni, ọjọ́ ẹ̀yọ́nú ni. Gbogbo ọjọ́ pátápátá báyìí ọjọ́ ajé ni nípínlẹ̀ Èkó àti láwọn ìpínlẹ̀ mímọ̀ pé múṣẹ́ wọn ní ọ̀kúnkúndùn. Ọjọ́ àṣeyọrí ni, ọjọ́ ẹ̀yọ́nú ni, ọjọ́ ojú rere ni, ọjọ́ àánú òun ló jẹ́ fún gbogbo wa pátápátá. Ó dá lójú pé ẹ̀yin tí ẹ ti close níbi iṣẹ́, ẹ ti parí iṣẹ́ tòní, ẹ ti ń gbáradì láti máa lọlé. Bẹ́ẹ̀ sì ni àwọn kan gbìyànjú láti tún wọ ẹnu iṣẹ́. Àwọn jẹ́ pé a wà lẹ́nu iṣẹ́ láti bí aago mélòó ẹ láti wà lẹ́nu iṣẹ́, ìdájí kùtù àìní láti wà lẹ́nu iṣẹ́, òun náà la ṣe ń tẹ̀síwájú báyìí ti di wákàtí tá a wà yìí. Ẹ máa gbàgbé o, ẹja mọ́ra pápápá, ẹ jẹ́ ká ṣòótọ́ pẹ̀lú ohun gbogbo tí a bá ń ṣe. Mo fẹ́ lè kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ká Ṣàlàyé ní gbogbo ibi tí ọwọ́jà irinṣẹ́ ilé wa tí ó dé, ipe àṣejèrè ní gbogbo pátápátá la máa ṣe. Ọ̀rọ̀ tí ń lọ lọ́tún lósì bá ìtàkùrọ̀sọ tí ń lọ, àti ń kẹ́hùn kan kú oríire, àti máwọn kan pé ẹ wá wí tẹnu yín, àti ń ṣàlàyé ẹ̀ fún wa látìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò ìṣèjọba wa yìí láti bí oṣù karùn-ún títí gbà tá a wà yìí. Ètò àwọn fẹ́ sọ báyìí ó ní àwọn ìgbésẹ̀ ìjíròrò tó ń lọ lọ́wọ́. Níbo ni ìpàdé lórí bí ìpínlẹ̀ Kánò yóò ṣe ṣe bí yóò ṣe máa tẹ̀síwájú ti bẹ̀rẹ̀ láàrin gómìnà àti ilé ìgbìmọ̀ aṣòfin. Tẹ́ bá gbàgbé, gómìnà àná ya Ganduje, òun ló rọ Emir Sanusi Sanusi lóyè tó ní pé kó kúrò lórí àlééfà tó fẹ́ lòmíì jẹ́. Ó wá tún pín Kano Emirates, ibi tí bàbá yìí jẹ́ adarí lé lórí, ó pín yẹ́lẹ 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 yẹ́lẹ. Irú ìgbésẹ̀ náà ti wáyé ní ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn, ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ibì kan ní ìlú Ìbàdàn. Ganduje àti gómìnà náà Ajímọ̀bí rẹ̀ pé ọmú kan náà ni wọ́n mú. Ṣùgbọ́n báyìí o, gómìnà ètò ẹ̀ṣẹ̀ dórí àlééfà lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn Abdullahi ni ó pín yẹlẹyẹlẹ nígbà náà lọ́hùn. Mi ìfẹ́ máa dárúkọ ibi tó pín sí, ṣùgbọ́n lọ́wọ́ báyìí o, gómìnà Abba Kabir Yusuf ó ní pé àwọn máa tọ́ bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Ó wá fẹ́ gbé láti ilé ìgbìmọ̀ aṣòfin wá débi pé kò ní sí wàhálà, kò ní sí fàákájà. Bẹ́ẹ̀ sì ni kùrùnkùrùn ó ti ń lọ, bó jẹ́ pé àti ìfìdí ẹ̀ múlẹ̀ dáadáa, ṣùgbọ́n yẹn pé ọ̀rọ̀ òkèèrè tí ò bá dín á jẹ́ pé kí ni ó máa tún ni ó máa náà nìkún, ó lè ní sí i. Ó ṣeé ṣe, wọ́n ló ṣeé ṣe, àbí ó tiẹ̀ sì ti ṣeé ṣe kí emir tí wọ́n rọ̀ lóyè tani kó lọ rọ́kúnlé, kó padà sórí àléfà. Èmi kọ́ mo sọ, kùrùnkùrùn ni mo pè yẹn, ṣùgbọ́n ètò jẹ́ kókó níbẹ̀ ò ní pé Yusuf ó ti ń ṣe ìpàdé pẹ̀lú àwọn ilégbìmọ̀ aṣòfin láti rí pé àwọn dá ètò ìṣèjọba tí ìbílẹ̀ padà sí bí ó ṣe yẹ kó wà. Mí ní bó ṣe yẹ, ní bó ṣe lọ, wọ́n ní bó ṣe yẹ kó wà, torí pé ní ìgbà kan rí báyìí ló ṣe wà ńgbà kan, bẹ́ẹ̀ ni ó sì máa rí nísìnyí lọ àti títí láéláé. Ìgbésẹ̀ tí wọ́n ń gbé ní wọ́n wá gba ilé àgbìmọ̀ aṣòfin wọlé nítorí wọ́n fẹ́ kí wàhálà kí ó ṣẹlẹ̀. Ẹni tó jẹ́ agbẹnusọ fún Yusuf, ìyẹn Sanusi Bature, olófìdí ẹ̀ wálẹ̀ tó fi múlẹ̀ fún wa pé àwọn ò ní kò ní sí wàhálà kankan lórí ìgbésẹ̀ tí wọ́n ń gbé, nítorí ilé ìgbìmọ̀ aṣòfin òun náà ti ń gbé bọ̀. Emirate tí wọ́n yọ kúrò ní abẹ́ Kano 44 local government, ìyẹn 36 tí wọ́n yọ kúrò, ó dà pé wọ́n gbìyànjú láti dá padà kí ẹni tí ó jẹ́ adarí kó sì mọ̀ darí wọn lọ bí ó ṣe yẹ kó lọ. Ní ìtẹ̀síwájú àwọn ìròyìn tí ó tó wa lọ́wọ́ lọ́sẹ̀ tó kọjá, òun náà ni pé òun ní pé Àwọn iléègbìmọ̀ aṣòfin wọ́n ti fi àṣẹ, wọ́n ti bọwọ́ lu àwọn agbaninímọ̀ràn special adviser 20 20 tí gómìnà Yusuf tó fi ṣọwọ́ sí ilé-ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ náà. Wọ́n ti buwọ́ lù pé kó tẹ̀síwájú nínú ìgbésẹ̀ tí ó gbé, ìyẹn láti ìlú Kánò. Ní báyìí o, mo ti bá bàálù padà sí ìpínlẹ̀ Èkó, lọ sí agbègbè Mile 12. Ará ìlú rí ọmọbìnrin jòjòló kan níbi tí òbí rẹ̀ gbé jù sí. Eléyìí wáyé ní ìpínlẹ̀ Èkó. Wọ́n sì rí ọmọ yìí ní ọ̀sẹ̀ tó kọjá náà ni wọ́n rí ọmọbìnrin mọ̀ rẹwà o. Ọmọ kékeré ó rẹwà débi pé mò ń wo àwòrán ẹ̀ ṣọ́dọ̀ pé kí n pè jáde kí n gbé e mọ́ra, ṣùgbọ́n àmọ́ nǹkan tó fà á. Ẹnìkan tó ń lọ síbi iṣẹ́ ní ìdájí ló sọ pé ibi tóun ti dúró tóun ti ń wá ọkọ̀ ló ti gbọ́ tọmọ kan ké ní ibì kan, ló bá ṣàtẹ́tí, ló tọ ipasẹ̀ ohùn náà lórí pé wọ́n gbé sí ẹ̀gbẹ́ mọ́tò níbi tí wọ́n tán gbé jù sí níbẹ̀. Ló bá pe àkíyèsí àwọn ọlọ́pàá tí ó wà ní agbègbè náà, wọ́n sì ti gbé alukoro iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó, ìyẹn Benjamin Hundeyin, ó fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ẹ̀ẹ́dí bí a ti ń sọ̀rọ̀ yìí báyìí, wọ́n ní ìwádìí ń tan ìwádìí ń wádìí, bóyá ìwádìí tó ń ṣe ni pé ẹni tó gbé ọmọ yìí síbẹ̀ kí wọ́n lè rí mú. Tẹ́ bá gbàgbé, ńgbà kan ìkan jáde ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó yóò gbé lọ, tó gbé sí ibi ibùdókọ̀ ọkọ̀, tó jẹ́ pé ẹ̀yìn ọ̀rẹ́yìn wọ́n rí ìyá ọmọ yìí. Bóyá ìgbésẹ̀ náà làwọn náà gbé, ṣùgbọ́n ká tó kóròyìn jọ, ká tó ní ká fi tó ẹ̀yìn ara lé létí ọjọ́ ìní gangan ọ̀sẹ̀ tó kọjá ìṣẹ̀lẹ̀ àti ìrí ìròyìn gbọ́ láti bẹ̀ pé ẹni tó gbé ọmọ yìí síbẹ̀ ó ti wá yọjú pé òun ò ju ọmọ òun nu o, òun gbé síbẹ̀ láti lọ wẹ̀ ni o àbí lọ ṣẹ̀yọ́. Àti ìrí ìròyìn tó jáde láti ibẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ọba Elédùmarè á bá wo ọmọ yìí, á wòye fún wa, á dirun àdìgbà fún orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́pàá ti gbé ọmọ yìí lọ sí ibi tí wọ́n ti máa tọ́jú ọmọ yìí. Bẹ́ẹ̀ pé ẹni tí ó sì gbé ọmọ yìí jù síbẹ̀ ó ń gbọ́ wa, tàbí bóyá bàbá ọmọ yìí, torí èèyàn méjì ló ń bímọ o, àbí bàbá ọmọ yìí ó ń gbọ́ bá yẹn ń ṣètò yìí lọ́wọ́lọ́wọ́, tó lè pọ̀ ọmọbìnrin tí ìyàwó òun tó gbé jáde kò gbé padà wọnú ilé, àbí bóyá ọkọ ló sì gbé ọmọ jáde nínú ilé tíyàwó ń béèrè lọ́wọ́ ọmọ, tí ó tó ń béèrè lọ́wọ́ ọkọ tó ní kó fòun lẹ̀, òbò ló tún fẹ́ kàn rówó tọ́jú ọmọ. Bóyá ti bí mẹ́fà tẹ́lẹ̀, bóyá ọmọkùnrin náà wá tó ń bí títí tó fi tó lóyún ẹlẹ́ẹ̀keje tó ń jóbìnrin ló wáyé, lọ́kọ bá gbọ́ ọmọ lẹ́gbẹ̀ẹ́ ìyàwó ló bá lọ gbèjù síbẹ̀. Tí kankan nu yín bá gbọ́ nǹkan tá à ń sọ lọ́wọ́ ẹ kàn sí wọn ní iléeṣẹ́ ọlọ́pàá, bóyá ti ìpínlẹ̀ Èkó, olúùlú iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó, tàbí kẹ́ lọ sí ti Mile 12, ètò wà nàgbé Mile 12, kẹ́ lọ yọjú pé èmi nìyí ọmọ o, mi mọ̀gbà tó gbọ́mọ jáde lẹ́gbẹ̀ẹ́ mi, èmi bàbá ọmọ o, mi mọ̀gbà tí yẹ gbé kúrò tó lọ jù síbi kan, mo sì ti ń béèrè kò jẹ́wọ́ ni o. Ẹ yọjú sí wọn bẹ́ẹ̀ kí ẹ rí pé ẹ gba ọmọ yín. Tẹ́ ẹ bá sì gbà, ẹni tó bá gba ọmọ yìí, Ọlọ́run á bá tọ́jú ẹ̀ dé débi pé ọmọ yìí á dirú àdìgbà láṣẹ Elédùmarè. Ètò tó dà bẹ́ẹ̀ dàbí ọ̀rọ̀ tó yẹ pé ọ̀rọ̀ kàyéfì ẹ àti gbọ̀ngbà kan pé àgòrò àgòrò ẹ kí ni àgòrò yẹn, pé ọkùnrin tó ga jù ní orílẹ̀-èdè Nàìjíríà jáde láyé. Bó tilẹ̀ jẹ́ pé kì í ṣòun ló ga jù, ṣùgbọ́n òun ni ó hàn dé tí àwọn èèyàn ń gbé, òun ló ga jù, òun ló ga jù. Ẹni tó ga jù lọ ó ṣì wà, òun yẹn Abíọ́dún Adégòkè, òun sì ga jù lọ. Àfíìsì ga níwọ̀n bàtà 2.2 2.25 meters, tí Abíọ́dún Adégòkè sì ga ní 2.41 meters. Ẹnu fi ga ẹ pé Adégòkè ga jù lọ, ṣùgbọ́n Àgòrò yìí ó jẹ́ ẹnìkan tó yẹ pé ó ní ètò, ó ń ṣètò lórí ẹ̀rọ máwòmáwòrán orí afẹ́fẹ́ tí Linda Ìkejì, tí móhùnmáwòrán ẹ̀ ló ti ń ṣètò. Ó jẹ́ ẹni tó ṣe gbajúgbajà láàrin àwọn olóṣèré onítàgé gbóhùnsáfẹ́fẹ́. Òun ni ó fi pẹ́ ń pè ní ọkùnrin tí ó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó jáde láyé o ní ọmọ ọdún 67, 47 years ló lò lórí ẹ̀pẹ̀ ilẹ̀ tó fi jáde láyé. Ẹ̀ńgbà tí ọ̀rọ̀ yìí jáde, wọ́n ló tójọ́ mẹ́ta kan tó ti tẹ àtẹ̀jíṣẹ́ pé káwọn èèyàn dìde láti ràn òun lọ́wọ́, nítorí bóyá gíga tó ga ó ti wá ó níbi tó ó ní òmù nǹkan tó ń dàgbà lódìlódì lára ẹ̀, tó bá ní pé kò ga báyìí nígbà tó wà kékeré, ṣùgbọ́n nígbà tó máa fi pé ọmọ ọdún 19, 19 years, ló kàn bẹ̀rẹ̀ sí yọ fòfòfò. Nígbà tó ń sì máa ṣèwádìí ẹ̀ náà rí pé nǹkan kan lára àwọn ẹ̀yà rẹ̀ kan ó ń ṣiṣẹ́ Lòdì ní gíga gíga lòdì. Ó wá ní kíní tí wàá rọ̀gbọ̀kún arteries ẹ̀, ó lóun fẹ́ ṣiṣẹ́ abẹ, ó pè fún ìrànlọ́wọ́ 5 million, ṣùgbọ́n ìwádìí òfin ìròyìn àti ìwádìí òfin múlẹ̀ bóyá ó rí ìrànlọ́wọ́ ìgbà kó tó di pé ó jáde láyé. Tó Afeez Agoro, ilẹ̀ rẹ níbi tó kọjú sí, Ọlọ́run Elédùmarè á bá wa tu àwọn òbí ẹ̀ nínú àtàwọn ọ̀rẹ́ ẹ̀ àti àwọn ẹgbẹ́ tẹjọ́ ń ṣẹgbẹ́ papọ̀ àtàwọn agbóhùnsáfẹ́fẹ́. Ọlọ́run á tu gbogbo wa nínú. Ọjọ́ ọdún ọdún ni ọdún á jìnnà síra wọn. Afeez Agoro kò ní ìyàwó kó tó di pé ó jáde láyé, ṣùgbọ́n ibi tó wù pé Ọlọ́run bá ní ó mọ bí ó ṣe ń ṣe ohun gbogbo. Ibikíbi tí Afeez bá wà lénìí, ó dá lójú pé ilẹ̀ rẹ ni. Ọlọ́run Elédùmarè á jẹ́ kí ẹni tó bá máa kú kó dàgbà kó dògbó. Lórí ètò Ká Sálàyé, àní ká lọ sílé agbára lọ́wọ́ báyìí níbi tá a bá dé, ká lọ wo nǹkan tán ni fún wa lọ́run. Tá a bá padà dé, Ká Sálàyé sí ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Tó ibi tá a wí ládé yìí, ọ̀rọ̀ bù ṣe o. Ní báyìí báyìí o, orílẹ̀-èdè Nàìjíríà àti India tọwọ́ bọ ìwé àdéhùn àsọyépọ̀, Memorandum of Understanding, lórí kíni eléyìí tó ní ṣe pẹ̀lú gbígbé egbògi olóró tá ń gbé láti orílẹ̀-èdè kan sómìíràn. Buba Marwa ṣá ni adarí òní, alága àti adarí ẹ̀ka ti NDLEA. Buba Marwa, Brigadier General Muhammed Buba Marwa tó ti fẹ̀yìntì nínú iṣẹ́ ológun, òun ló ṣojú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ajẹ́lẹ̀ ti orílẹ̀-èdè India orílẹ̀-èdè Nàìjíríà náà jọ bu ọwọ́ lu ìwé ìpè láti àkókò yìí lọ, ẹnikẹ́ni tí ọwọ́ sìnkún òfin bá mú tó gbé egbògi olóró láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sọ́hùn tàbí láti ọ̀hún wá síbí, wọ́n á mú débi tí ìmí ẹ̀sìn tó ti gbé dunlẹ̀. Wọ́n sì sọ gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, wọ́n ní kò sí ẹnikẹ́ni tó ń ṣerú ìdókòwò báyìí tí ó mọ̀ wípé ìjìyà ńlá àbí ọ̀ràn ńlá àbí kò síbi tó lè sá pamọ́ sí lábẹ́ òfin orílẹ̀-èdè méjèèjì tó bá ti tọwọ́ bọ ìwé àdéhùn báyìí. Tẹ́ bá gbàgbé, ìjà kíkankíkan ó ń lọ lórí à ń fi egbògi olóró dókòwò àbí à mú àbí à ń lò fún nǹkan lọ́nà tó lòdì. Tọ́lá nǹkan sọ pé kí ni kò síbi tí hard drug ò sí, paracetamol tẹ́ ń wò yẹn gan, hard drug wà ń bẹ̀. Ṣé wọ́n fún ẹ lónìí àbọ̀ kìbọ̀ ẹlẹ́nu tipátipá, àbí dókítà kan ló kọ̀wé ẹ̀ pé kó lọ lò? Ebi wọn mọ̀ yẹ pé ohun tí dókítà bá kọ̀wé fún yín tẹ́ ẹ̀ ń lò ní ìdíwọ̀n tí tó ń ṣe báyìí tó nǹkan tó ń ṣe yín tó bá ti lọ, ẹ dẹ́kun àti máa lò. Yàtọ̀ sí pé òòrèkóòrè lẹ́ ń lò, ẹlòmíà lò báyìí, ó lè lọ dúpọ̀ náà mú. Ẹlòmíà wò báyìí, kò sí gbogbo bí omi òkun ṣe gùn lọ rẹ́rẹ́rẹ́ tó tẹ́ lọ rẹ́rẹ́rẹ́, a máa wò pé kí ni mo lè dá kọjá, kí ni ó lè òun fẹ́ dá kọjá ni, ó lè mí lè ti pàṣẹ ẹ̀bẹ̀ bómi lọ. Ẹlòmíì bá rí tírélà tó ń bọ̀ lọ́nà ní kí ni kẹ̀kẹ́ lásán lásán, nígbà tó bá lò tán lábájá náà mọ́ lẹ́nu. Ṣé ẹ rí egbògi olóró ní nǹkan míì, àbùkù ni nǹkan tẹ́ ẹ tí ẹ ń ṣe, tẹ́yìn náà mọ̀ pé ṣe lẹ́ ń yọ ọ́ ṣe, ẹ̀ ń gbé pamọ́, ẹ̀ ń yọ ọ́ mu, ẹ̀ ń yọ ọ́ lò, ó yẹ kẹ́yìn náà mọ̀ pé nǹkan tí ò dáa ni. Kó ẹ pé tó wá tẹ̀síwájú láti máa ṣe nǹkan tí ò dáa. Ohun tí ò dáa kò dáa o, kò lórúkọ méjì, kò dáa ló ń jẹ́. Ẹ jẹ́ ká jáwọ́ nínú ẹ̀. Ẹ̀yin tẹ̀sí ń gbé lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ dẹ́kun ebo orílẹ̀‐èdè Nàìjíríà lójú jẹ́. Ẹ sì jẹ́ pé ẹ ń lò ó, ẹ dákun torí Ọlọ́run, ẹ dẹ́kun lílò, kò sàǹfààní kan fara yín, ẹ dẹ́kun lílò ẹ̀. Àwa náà ń kún àjọ iléeṣẹ́ NDLEA lọ́wọ́ láti polongo, láti fọn rere wípé egbògi olóró kò dára ní lílò àti ní títà. Ẹlòmíì ò tiẹ̀ mú, ṣùgbọ́n ó ń tà á. Ó wá ní ò mú, ó ń tà á, ṣé ó ń bọ́jọ́ ọ̀la àwọn ọmọ kan jẹ́ ni? Ìwọ náà sì bímọ, ó lábúrò, lẹ́gbọ̀n, ó lẹ́bí, ó lára. Ẹ jẹ́ ká dẹ́kun láti máa wo àwọn wa kò tọ́ ẹ̀ láwùjọ. Ìyẹn ni a ní kí àfitó ilé tí lọ́rọ̀ tó ti ọwọ́ kíni ọwọ́ ìjọba jáde. Tó ètò tó ń dàbí nǹkan tí ó fẹ́ fara pẹ́ òun ni ti owó ṣẹlẹ̀ ní pé owó tí ẹ̀ka ìjọba yóò mọ pín lọ́wọ́ tá a wà yìí, ó máa pọ̀ sí, ó máa gbẹ́nu sókè Ní látàrí kíni ṣe àpé tán bá ti liberalize owó bí owó, ṣe àpé Central Bank ní iye báyìí nìkan máa ṣe, iye báyìí ni nǹkan tó ní black market, iye báyìí ni wọ́n ń gbà, ìyẹn owó òkè òkun tá à ń gbà. Wọ́n wá ní tí pẹ̀lú ọwọ́ tí wọ́n ń gbé lọ báyìí, pẹ̀lú ọwọ́ tí àwọn ìjọba ń gbé lọ lórí foreign exchange wá ń sìn, ìpè tó bá tẹ̀síwájú bẹ́ẹ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ epo tó yẹ pé wọ́n tẹ̀ tún yọ yìí, àtàwọn mìíràn tó yẹ pé wọ́n tún gbé ní ti stock exchange nítorí àwọn nǹkan tá à ń ṣe, wọ́n ló ṣeé ṣe kí owó bàbá wo tèmi dà tí ìjọba ìbílẹ̀, ìjọba ìpínlẹ̀ tán lọ tẹ́wọ́ gbà lọ́wọ́ ìjọba àpapọ̀ lóòrèkóòrè tán pín àwọn àpapín owó tán pín láàrin ara wọn àti VAT àti gbogbo ẹ̀, wípé ó ṣeé ṣe kó gbẹnu sókè, kó tún pọ̀ sí iye tí wọ́n ń pín tẹ́lẹ̀ lọ. Àwọn ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ náà, mo wò pé àwọn wo náà fi lè tó wa létí ara wọn náà ni wọ́n gbà sọ láàrin ara wọn, wọ́n sì tún fìdí ẹ̀ múlẹ̀ láàrin ara wọn pé ó ṣeé ṣe pé kó rí bẹ́ẹ̀, àti pàápàá àpò òṣùwọ̀n ìyẹn savings wa ti ìjọba Nàìjíríà ni o, kàn gbìyànjú pé ₦3 trillion àwọn ń tọ́jú ẹ̀ sínú àkáǹtì ní ọdọọdún. ₦3 trillion nínú àpò òṣùwọ̀n tìjọba ó gbọ́dọ̀ máa wà ń bẹ̀ lọ́dọọdún. Àwọn lára àwọn tó sọ̀rọ̀ náà ni Muda Yusuf, tó sì tẹ̀ tó sì ń gbéra wọn ń tọ́ ń gbéra wọn lẹ́sẹ̀ lórí àwọn nǹkan tí wọ́n sọ yìí. Àwọn náà ń retí o pé kí àkáǹtì wa tá a pè ní Federal Account Allocation Committee kí wọ́n gbégbèsè kan rí i pé àwọn ìgbésẹ̀ tí àwọn tí wọ́n mọ̀ nípa ètò ìṣúwó náà yìí tí wọ́n bá wọn sọ, kí ṣàkántàǹtì là ń sọ, táwọn tó ní tìṣúwó náà bá ti sọ tó kúnná tá a sì tẹ̀lé. Àwọn àkántàǹtì wà ní láti yọ báírò àti pẹ́ńsù àti rúlà láti yọ̀tì tí wọ́n pín ní tùbínùbí. Bá sì ń pín tùbínùbí, ẹ mọ́ gbàgbé ká fi ṣàǹfààní fún ìjọba ìbílẹ̀ tẹ́ wà àti ìjọba ìpínlẹ̀ tẹ́ wà, kí ọ̀rọ̀ wàhálà kò síṣẹ́, kò síná, kò sómi, títí ò jágara, ọmọ gànfẹ́ pọ̀, á dẹ́kun, á dínkù lọ́pọ̀lọpọ̀. Owó tẹ́ bá ti ń gbà, ẹ jẹ́ ká máa lò. Ẹ má fi gbogbo ẹ̀ sanwó òṣìṣẹ́ tán, káwọn òṣìṣẹ́ náà ṣiṣẹ́ wọn bí ó ṣe yẹ kí wọ́n ṣe é. Eléyìí làwọn ká fi tó yín létí láì ọ̀rọ̀ tó tẹnu àwọn tí wọ́n mọ̀ nípa bá a ṣe ń náwó, bá a ṣe ń pawó, bá a ṣe ń pín, bá a ṣe ń jẹ, bá a ṣe ó ti yé lẹ́ka tìjọba oníkàfi tó yín létí. Agbìyànjú láti gbìyànjú tó bá yànnà náà ọ̀rọ̀ yìí wá tó lórí ètò Ká Sálàyé. Afẹ́ ṣàlàyé fẹ̀yìn ara lé ìdí tó fi rí bẹ́ẹ̀, bí kún ṣe kú, bọ́bẹ̀ ṣe pa, òun la fẹ́ sọ lórí ètò Ká Sálàyé. Ẹni tó tún mọ̀ ń pẹ̀ jù wá lọ, àgbẹ̀ wá sórí ètò ká bá wa yànnà ọ̀nà, ká bá wa jíròrò lórí ìgbésẹ̀ ṣó ṣeé ṣe, pàápàá jùlọ ní tìjọba ìbílẹ̀ tó jẹ́ pé àti ẹ̀mọ̀ pínlẹ̀ tó níjọba ìbílẹ̀ mọ́, àti ẹ̀mọ̀ bóyá àwọn alága tiẹ̀ ń ṣiṣẹ́, àti ẹ̀mọ̀ bóyá ní ìpínlẹ̀ ìjọba ìbílẹ̀ mọ́, àmọ́ bóyá two tier government lá ní Nàìjíríà, àbí three third, two third, àbí three tier lá ní ni o, three tiers ní o, àbí five, àbí fifth tier, àti ẹ̀mẹ́ta ní. Ó fẹ́ dàbí pé àwọn agencies wọ́n lágbára jù ìjọba ìbílẹ̀ gan láti àmọ́ àwọn dìbò fáwọn parastatal, ṣùgbọ́n wọ́n lágbára ju àwọn tá a dìbò fún. Àwọn láti àwọn dìbò fún gan níjọba ìbílẹ̀, àmọ́ bóyá ìjọba ìbílẹ̀ tiẹ̀ tún wà lójúṣẹ́, àmọ́ bóyá tiẹ̀ ní mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n mo mọ̀ pé ìjọba ìpínlẹ̀ Èkó ṣe ìbò fún ìjọba ìbílẹ̀, ìjọba Ògùn ṣe, à ń gbọ́ pọ́n fẹ́ ṣe ní Ọ̀ṣun, àmọ́ pọ́n ṣe ìjọba tó débẹ̀ ó da gbogbo ẹ̀nà, ó ní òfútù fẹ́ tẹ̀ ni kò mọ́yọ́ lórí. Àwọn dà pé a gbọ́ pọ́n ṣe ní Èkìtì, ó dà pé torí àìsọ ìgbésẹ̀ tí ń gbé ní ìjọba ìbílẹ̀ kan tí wọ́n ní ìgbésẹ̀ tíjọba fẹ́ gbé, ìjọba tó wà lẹ́kìtì bóyè bá ń jí, ó fáwọn ìjọba ìbílẹ̀ láàyè kan ṣe àwọn ìdàgbàsókè kan lágbègbè wọn, tí kan sì ń fi ṣàfilọ́lẹ̀ ní tí àwọn aya gómìnà lọ bẹ̀, ó lọ bá wọn ṣiṣọ́ lójú eégún bẹ̀. Ẹ́ ó dáa náà, à ń wò bọ̀ náà ni àmọ́ àwọn ìpínlẹ̀ míì tó yẹ pé wọ́n níjọba ìbílẹ̀ tí wọ́n ṣe kó tiẹ̀ dàbí pé tiẹ̀ báwọn ìjọba ìbílẹ̀ tiẹ̀ ń ṣiṣẹ́ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn àwọn tí wọ́n ní, àmọ́ àwọn tí wọ́n ní o. Ó dáa náà, ẹ jẹ́ ká lọ sí ti ẹ̀ka èyí tí ó máa tẹ̀lé tabadé láti ilé agbára níta tó fẹ́ pẹ̀kẹ́lú ni tó tẹ̀lé ìta sọ yìí. Ẹ máa fojú sọ́nà, ẹ bá dé ilé agbára náà káwọn nǹkan tán ní fún wa mẹ́. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Kó Kwara ṣàgbékalẹ̀ ìlànà ọ̀tun láti dẹ́kun ìjàmbá ọkọ̀ ojú omi. Kwara ti ṣe àgbékalẹ̀ ìlànà ọ̀tun. Ara àgbékalẹ̀ wọn náà ni pé àwọn máa kàn sí ìjọba ìpínlẹ̀ Èkó bí wọ́n ṣe ń ṣe waterways wọn, ferry works wọn, bó ṣe ń ṣiṣẹ́, bí ọkọ̀ ojú omi ṣe ń kérò lọ kérò bọ̀ tí wọ́n sì gbọ́ ìjàmbá. Lára nǹkan tí wọ́n gbìyànjú láti ṣe náà ni pé àwọn tó bá fẹ́ lo ọkọ̀ ojú omi, tó bá fẹ́ rìnrìn àjò láti orí ọkọ̀ ojú omi, life jacket ó máa wà ńbẹ̀. Ara àwọn ìgbésẹ̀ tán náà fẹ́ gbé lélẹ̀. Ó dàbí pé lọ́sẹ̀ tí ó kọjá, a fi tó yín létí nípa ìjàmbá ọkọ̀ tí ó ṣẹlẹ̀, ìkọ̀ ojú omi tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, níbi tí àwọn èèyàn tó lé ní 100 tán ti jáde láyé nínú ìjàmbá náà. Ní ẹ̀yìn òrẹ́yìn, gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazak wọ́n tẹkọ̀ létí lọ sí Pátìgì, níbi tí ìṣẹ̀lẹ̀, agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, tí wọ́n sì lọ bá kábíyèsí Emir Abẹ lálejò. Wọ́n jọ jíròrò, wọ́n sì jọ sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ nínú ìṣẹ̀lẹ̀ náà, wọ́n ní pé ó yẹ kí àwọn dé ọ̀dọ̀ àwọn adarí agbègbè tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Wọ́n sì tẹ̀lé wọn lẹ́yìn tí wọ́n yìí jọ lọ. Wọ́n lọ bá wọn kẹ́dùn ní agbègbè Ẹ̀tù. Ó ṣàpọ̀ lóríṣiríṣi, mo lè mọ́ lè pé dáadáa, bólógì tu gbogbo wọn bẹ́ẹ̀, wọ́n ṣàpọ̀ tí wọ́n sì lọ bá wọn kẹ́dùn àwọn tí ìṣẹ̀lẹ̀ ibi tó ṣẹlẹ̀ sí. Ara ìgbésẹ̀ tó tó máa gbé, wọn náà máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Nigeria Inland Waterways Authority kí wọ́n mójútó agbègbè náà, pé yẹ pé àwọn gangan náà wà lójúkò láti mójútó bí wọ́n ṣe ń lọ, lílọ bíbọ̀ ọkọ̀ ojú omi, pé àwọn náà mójútó ipe gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ máa fi ṣe ìdókòwò àbí tó fẹ́ rìnrìn àjò lórí ọkọ̀ ojú omi, ìkíní, wọn gbọ́dọ̀ kó overload, wọn gbọ́dọ̀ kó ẹrù àkúnfàyà lórí omi. Ìkejì, life jacket wọ́n gbọ́dọ̀ máa lò ó. Tó bá ti fẹ́ bọ́ síbẹ̀, wọ́n máa kó bí 1,000 sílẹ̀, wọ́n máa kó sílẹ̀. Tó bá yẹ pé èèyàn 100 ní ọkọ̀ ojú omi ẹ̀ lè gbé, tí life jacket tó wà nílé ò bá ti pé 100, iye àwọn tó bá pé náà máa lò lọ, náà máa lè kọjá, náà máa lè wọ ọkọ̀ ojú omi lọ síbi tí wọ́n fẹ́ wọ̀ lọ. Wọ́n fẹ́ mú ọ̀rọ̀ life jacket ní ọ̀kúnkúndùn. Àwọn wá ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ipe gẹ́gẹ́ bí nǹkan tí ìwádìí tó tó àwọn lọ́wọ́ ò ní pé àkókò tí wọ́n rìnrìn àjò lóru ni, ó lòdì pátápátá sí ìlànà. Ẹ̀kejì, irú ọkọ̀ ojú omi tí wọ́n lò, ọkọ̀ ojú omi ní pákó, canoe òní wọ́n lò. Bọ́tẹ̀ ẹ̀ pọ́n gbẹ́ engine sínú ẹ̀, ṣùgbọ́n ọkọ̀ ojú omi kì í ṣe speed boat òní wọ́n lò. Gbogbo nǹkan wọ́n sì ní wọ́n bóyá ẹni tó yẹ kí kó má jẹ́ kán gbéra ní ibùdókọ̀ ọkọ̀ ojú, bóyá ó gbàbẹ̀ tẹ́lẹ̀ ni, bóyá ó sùn lọ ni, bóyá ó lọ pẹran ni, bóyá kò sílé ni, tó jẹ́ pọ́n kó gbèrò sí ojú omi ní àkókò náà. Tó ti àdùn mí bẹ́ẹ̀ ni pé wọ́n náà tí wọ́n àwọn tó ń lọ bá wọn ṣègbéyàwó wà lára àwọn tí wọ́n wà ní ọkọ̀ ojú omi. Wọ́n ti ṣègbéyàwó lẹ́nu báyìí. Kọ́lọ̀ bó gbà fún wa. Wọ́n wá ní àwọn máa kàn sí ìjọba ìpínlẹ̀ Èkó, àwọn máa rányàn wá sí ìpínlẹ̀ Èkó láti wá kẹ́kọ̀ọ́, kán wá ṣèdánilẹ́kọ̀ọ́ lórí bí wọ́n ṣe ń ṣe, wọ́n ṣe ń lo ọkọ̀ ojú omi lè fi ṣe ìdókòwò, lílọ bíbọ̀ ọkọ̀ ojú omi, bí wọ́n ṣe ń lò táwọn ò sì gbọ́ láburú ní láti ìpínlẹ̀ Èkó nípa iṣẹ́ yìí. Wọ́n náà máa wá sí ìpínlẹ̀ Èkó láti wá mọ̀ sí. Tó ìjọba ìpínlẹ̀ Èkó, ẹ kú àlejò, àwa náà retí yín o. Tó bá ṣe é ṣe, èyí tẹ̀ ń wo ètò lọ́wọ́lọ́wọ́, tí ẹ bá wà ní ìpínlẹ̀ Kwara àbí Kogi, tẹ bá wà lára àwọn tí wọ́n fẹ́ wá sí ìpínlẹ̀ Èkó, afẹ́gbà yín lálejò lórí ètò Ká Sálàyé. Ẹ bá sọ fún wọn kí wọ́n kàn sí wa lórí ètò Ká Sálàyé. Ẹ gbójú òpó ìdọ́dọ̀ mi, 09057012081. Afẹ́gbà yín lálejò lórí ètò Ká Sálàyé, kẹ́ bá àwọn aráalé sọ̀rọ̀ nípa àwọn ìlànà ìbáṣepọ̀ tó dánmọ́rán tó fẹ́ wá láàrin ìpínlẹ̀ Èkó, pàápàá jùlọ lórí ìgbòkègbodò ọkọ̀ ojú omi tí fi dókòwò láti máa fi lò ní ìpínlẹ̀ Kwara àti àwọn gbègbè mìíràn. Ẹ darapọ̀ mọ́ wa kẹ́tẹ̀ wá sọ bí gómìnà wa Abdulrazak bí wọ́n ṣe ń ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Kwara. A fẹ́ rí wọn, a fẹ́ rí aṣojú yín lórí ètò Ká Sálàyé. Bá a kàn sí wọn. Ẹ dé bíbà ọgbà báyìí náà ni a wà. Ẹ wò, kò jìnnà sí secretariat tẹ́ ń bọ̀. Ó ṣeé ṣe kó yẹ pé ilé ìtura tó wà lágbègbè wa mi gànà máa ní kẹ́ ẹ dúró sí. Ẹ ṣáà kàn sí mi. A nígbà yìí lákòókò láàrin 30 ìṣẹ́jú, ẹ̀tàn tẹ́ fẹ́ sọ, ẹ ti kúrò lórí ètò, ẹ ti lọ darapọ̀ mọ́ àlàyé àti ìgbẹ̀kọ́ tẹ́ fẹ́ ṣe ní ìpínlẹ̀ Èkó. Tó wọ́n ní pé má fokò mi dọ́nà ìjọ kan báyìí náà ni àmọ́ fi àmọ́ fóun tẹ́tẹ́ àmọ́ ń dẹ́kun ẹ̀ ọkọ̀ wọn náà ní ká má fi dọ́nà. Àwọn ẹbí, èdè àìyedè bẹ́ sílẹ̀ láàrin ẹbí Nnamdi Kanu àti àwọn agbẹjọ́rò ẹ̀. Èdè àìyedè náà tó wá bẹ́ẹ̀lẹ̀, ó ti di pé Ozekhome lọ́rọ̀ kúnlé, Ejiofor lọ́rọ̀ kúnlé àfẹ́ lórí ẹjọ́ Nnamdi Kanu mọ́. Wọ́n ti fòpin sẹ́ni pé kó má ṣojú àwọn mọ́ ní, kó má ṣojú Kanu mọ́ ní ilé ẹjọ́. Wọ́n ti fòpin dé báyìí, wọ́n ti fòfin dé báyìí. Wọ́n ní pé àwọn máa bẹ́jọ́ lọ fúnra ara wọn látọ̀rí ẹ̀sùn kùdìẹ̀kudiẹ kan tán fi kàn wọ́n lórí ìgbẹ́jọ́ tí Nnamdi Kanu. Tó ẹ̀yin aráalé, ṣókíṣókí báyìí náà pé oge ó bẹ oge wa tòní lórí àwọn ìròyìn tó hàn dé kò jù báyìí lọ. Ibẹ̀ la fẹnu tí àwọn ìròyìn jóná sí lónìí yìí. Tó a fẹ́ lọ sílé agbára, tá a bá padà dé, èmi pẹ̀lú àlejò mi lájọ máa kọ́ wọ́rìn. Kí ni nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí? Òun náà ni ti owó ìrànwọ́ owó yá tí ìjọba fẹ́ ràn àwọn akẹ́kọ̀ọ́ láti kàwé. Ẹ má kúrò ń bẹ̀ o, èmi pẹ̀lú àlejò mi àwa yànnà náà, ibi tó bá fì sí ẹ máa gbọ́. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Gẹ́gẹ́ bí mo ti sọ pé tá a bá padà dé, ọ̀rọ̀ nípa wuyewuye tó ń jáde lẹ́yìn àtàrí owó ìyá àbá tó dòfin tí ààrẹ Muhammadu, ẹ má bínú. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ọ̀rọ̀ tá a fẹ́ pẹ̀kẹ́ lù, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín ká tó lọ sí ìdánudúró ráńpẹ́, èyí tó ń jáde, awuyewuye tó ń ṣẹlẹ̀ lẹ́yìn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bu ọwọ́ lu ìwé owó ìyá fún akẹ́kọ̀ọ́. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ASUU, wọ́n ní pé ọ̀rọ̀ yìí kò rí bẹ́ẹ̀, pé kò yẹ kí ìjọba kó ṣerú eléyìí ní sáà táwa yìí, ó ní nǹkan mìíràn tó yẹ kí wọ́n bójútó. Yàtọ̀ sí yẹn, àwọn akẹ́kọ̀ọ́ náà, ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ ìyẹn NANS, àwọn náà ní pé kí ààrẹ kó rí dájú pé bọ́ọ̀dù tí wọ́n máa gbé kalẹ̀, àwọn ìgbìmọ̀ tó máa gbé kalẹ̀ nípa owó yíyá fún àwọn akẹ́kọ̀ọ́ ẹ̀, kan rí dájú pé wọ́n jẹ́ kí ọmọ ẹgbẹ́ ASUU kankan kó láṣojú ńbẹ̀. Wọ́n sì láwọn ò fẹ́ Nigeria Bar Association members kankan náà níbẹ̀. Ẹ ilé ìlànà ká pẹ̀kẹ́lù ẹni tó wà ní agodo pẹ̀lú mi tàjọ máa sọ̀rọ̀ lónìí, ẹ̀yin ara rẹ̀ fún ìgbádùn yín náà ni. Àwọn náà ní Ọmọọba Adéníjì Adélé, Ọmọọba Adéníjì, Èkó ni wọ́n wà. Ẹ bàbá, ẹ bá mi kára lé pé wọ́n káàsán, kàṣì bá mi júwèé kẹsàpèjúwe ara yín fún wọn dáadáa.
Ẹ máa káàsán yẹn ara lẹ́kú jọ́ mẹ́ta o, ṣàlàáfíà làbá yín. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ náà la máa dá, ẹnu ọpẹ́ wa sì rèé kò ní kan. Ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ báyìí. Wọ́n ní ó tójọ́ mẹ́ta wa kan tó jẹ́ pé àwọn akẹ́kọ̀ọ́ kì í ṣe ní kí ṣàná ẹlòmíì, owó táwọn òbí ẹ̀ bá fún un tó bá lọ pé kó ń sọgún owó ńdógójì láti pàṣẹ bẹ̀, ó sanwó nù, abágbẹ̀mí ààrẹ. Ọmọ mi sì rè ńgbà tí ó bá rówó iléèwé sanwó níjó ṣe ìdánwò ní yàrá gbẹ̀kọ́ adẹ́ni tó yẹ kó padà sí ilé. Eléyìí ló fà tó ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa láyé òde òní bí kí wọ́n lọ mọ̀ ṣe ọmọ ẹgbẹ́ títì lóbìnrin, àbí káwọn ọmọkùnrin wọn kàn máa ṣe yahoo yahoo oríṣiríṣi. Nígbà yẹn wọ́n ní pé àbá kan ti dòfin nípa owó ìyá. Ṣé ìgbà àkọ́kọ́ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀ Nàìjíríà lélẹ̀ kákó gbàbẹ̀ wọlé náà?
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú. Èèyàn ní òmáwó bí tá wa. Ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni tó sọ̀rọ̀ tá a bá bẹ́ẹ̀. Yẹn ni Yorùbá sọ pé iyì ọmọlúwàbí nìyẹn. Olóòtú, mo ṣẹ̀ṣẹ̀ ń rí àwọn tí wọ́n jẹ́ ọ̀bàlújẹ́ Nàìjíríà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ la máa ń gbé gbogbo ìrònú wa, gbogbo bó ṣe ń dùn wá lọ́kàn sí, la máa ń sẹ̀mọ́ ìjọba lórí pé ìjọba ni ò jẹ́ ká mọ ibi tá à ń lọ. A ṣẹ̀ṣẹ̀ rí i pé àwọn èèyàn nínú Nàìjíríà ni wọn ò jẹ́ ká mọ ibi tá à ń lọ. Yorùbá sọ nínú Bíbélì, àbí Bíbélì ló sọ bẹ́ẹ̀, bóyá ó dẹ̀ wá nínú Kùránì bẹ́ẹ̀, mi ò lè sọ, ṣùgbọ́n ẹ máa yẹ̀ mí wò láàárọ̀ ẹ̀tọ́ pé lóòótọ́ ni. Ó ní ẹ bá kọ́kọ́ yẹ ìtì igi tó ń bẹ lójú yín yìí kúrò náà kẹ́ ẹ tó máa yọ tẹni ẹlẹ́ni. À, ohun tẹ́ ẹ fi bẹ̀rẹ̀ yẹn, ọ̀rọ̀ ńlá ni. Ẹlòmíì gba owó aláta, owó onírú, ó lọ́ọ́ fi ta tẹ́tẹ́ bàbá Ìjẹ̀bú kó lè gbòòrò sí i láti tọ́jú díẹ̀, torí àwọn tá à ń sọ yìí máa béèrè owó ẹ̀kọ́ lọ́wọ́ wọn. At the end of owó wọgbà two gbà tó pé báwo ló ṣe fẹ́ ṣàlàyé ńlé, kí ló fẹ́ sọ fáwọn òbí mi, àbí kí ni àwọn òbí mi máa rò? Ó gbé nǹkan jẹ, ó para ẹ̀. Ṣùgbọ́n Yorùbá yẹn náà ló tún padà, ó tún wá padà sọ fún wa pé ọmọ máa kú mà, ọmọ máa yè, ẹ jẹ́ á sì kí ọlọ́mọ kú ewu ọmọ. Kí ló ń ṣe àwọn lecturer yìí gan? Àwọn náà dà? Gbogbo àwọn lecturer tá à ń sọ yìí, ẹ̀kọ́ ọ̀fẹ́ náà lọ o. Gbogbo wọn tó máa ń dọ̀bálẹ̀ níwájú Awólọ́wọ̀, èmi ni Professor Iyang, èmi ni Professor Makumaye, èmi ni àmì ò mọ̀ yín mọ́. Ẹ̀yin ní ọpẹ́lọpẹ́ ẹ̀yin, ẹ̀kọ́ ọ̀fẹ́ tẹ́ fún wa làwa jẹ́ láfi débi tá a dé yìí. Nìbàdàn yìí, àwọn tán professor ń bẹ̀ tọ́jọ́ ọ̀fẹ́ náà fi jáde kún bẹ́ẹ̀. Kò wá jẹ́ ẹ̀sìn nígbà tó fẹ́ ran ọmọ tí orí ń ta lọ́wọ́ lẹ́yìn máa bu ẹnu àtẹ́lù. Gbogbo ògbà náà máa ń fẹ́ kọ́ máa jà fún yín. Tọ́wọ́n bá fún yín salary, ẹ pé student, ó yá, ẹ afẹ́ lọ fún strike o, ẹ pẹ̀lú wa o, ẹ support wa o, kọ́ lè kí gbogbo ẹ̀ lè dòun o. Nísìnyí, àwọn olùkọ́ akẹ́kọ̀ọ́ tí wọ́n wá fẹ́ yá lówó yìí lẹ́yìn wá ń bẹnu àtẹ́lù àwọn ìjọba tó ń ṣetán àti àwọn lówó. Yes, wọ́n ti fi àwọn kankan sí díẹ̀. Yes, wọ́n àwọn tó fi sí díẹ̀ náà ni ohun tí àwọn tí wọ́n ń yá owó lọ́dọ̀ àwọn microfinance tá à ní dárúkọ, tí àwọn náà wá padà tọ́nà ẹ̀ sí mo má gbọ́múlé láńtà. Wọ́n sọ ṣé máa sọ wípé wọn kì í gbà, wọn kì í ní àjọ kéréje kéréje, mẹ́wàá mẹ́wàá tó máa ń kóra wọn jọ tó fi ń yáwó ni. Ó ń ràn wọ́n lọ́wọ́, òun lẹ́nu míì fi ń sanwó school ọmọ ẹ̀, wọ́n máa san. Ṣùgbọ́n àwọn eléyìí, ọlọ́sẹ̀ wà, olóṣù wà, ṣùgbọ́n èyí tíjọba lòun fẹ́ yá ayé yìí, wọ́n ti fi àmì sí. Kì í ṣe àmì ọ̀la, kì í ṣe àmì ọ̀túnla, kì í ṣe àmì ọjọ́ 4, kì í ṣe ọjọ́ 5. Àmì pé tó o bá ti yá owó yìí, o ò ní sọ́nsì, o máa san lẹ́yìn ìgbà tó bá jáde. Wọ́n tún wá fi àyè yẹn sílẹ̀ pé tó o bá tún wá jáde tán, tó o bá wá ríṣẹ́ ni kó o jẹ́ káwa mọ̀. Ok, tó o bá ti ríṣẹ́ yẹn, ibẹ̀ náà ti máa kọ lẹ́tà síbi tó o ríṣẹ́ sí yẹn pé ní oṣooṣù o, owó tó yá tó fi jáde, ẹ máa máa yọ ìdá 10 ńbẹ̀. Bóyá ẹni tó ń gba 100,000 lóṣù, ẹ jọ, ẹ máa máa rẹ́ ní àkáǹtì báyìí, ẹ máa máa fi 10 10,000 síbẹ̀ lóṣooṣù. Ṣé kàn ṣe dání? Mo wà ń wo àwọn lecturer yìí, mo máa ń wò wọ́n, àyà mi máa ń já pé ta ló fi wọ́n síbẹ̀ gan? Ta ló mú wọn wá síbẹ̀ tán, professor gan, tó wá ń dín ìnà ọmọ tí orí ń ta ní Nàìjíríà, tó pé ojoojúmọ́ lẹ́yìn increase owó school yín? Wọ́n dẹ̀ sọ nínú owó tán fẹ́ yà yìí, o ò gbọ́dọ̀ ra bàtà ń bẹ̀, o ò gbọ́dọ̀ ṣayẹyẹ ń bẹ̀. Ohun tó fẹ́ sọ ni pé máa fi sanwó iléèwé ẹ̀.
Ẹ jẹ́ ká wò báyìí.
máa fi ràwé.
Ẹ jẹ́ ká wò báyìí. Owó ìsìn, gẹ́gẹ́ bí àlàyé tí tá a gbọ́, ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ní ara àwọn ọ̀rọ̀ tó ti ẹnu ẹkùn àwọn ASUU kan jáde, ó ní pé kájẹ́ǹsì ọdún 5 ló fẹ́ lò níléèwé, ó yá 1 million fún session kọ̀ọ̀kan, sáà kọ̀ọ̀kan. Bóyá ó lọ́dún 5, 5 million nìyẹn. Lẹ́yìn ọdún 2 tí ó ti parí, tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ náà ni kó máa yá, kó máa sanwó yìí. Tá a bá yọ 10%, bóyá ní minimum wage Ẹdó nìkan ló ìgbésẹ̀ sí 40,000 báyìí. Àmọ́ pa àmọ́ àwọn ìpínlẹ̀ kan tiẹ̀ san 30,000. Tó bá ríṣẹ́ sí ilé iṣẹ́ ìjọba, minimum wage tán sọ 30,000, ọjọ́ wo ló fẹ́ san 10% 5 million?
Thousand minimum wage kọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ sẹ́yìn. Ìjọba tí ń jọ ń jókòó pẹ̀lú àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn NLC pé Nigeria Labour Congress, pé iye báyìí làwọn fẹ́.
Nigeria Labour Congress.
Nígbà tó dẹ̀ rí president tó jẹ́ olójú tútù olókè, ó níyẹn ò ṣe problem láti cushion subsidy tán yọ. So wọ́n ń sọ̀rọ̀ lórí 200,000. Now, àwọn wá sọ pé ẹ máa jẹ́ kó jẹ́ díẹ̀díẹ̀, bẹ́ẹ̀ bá ṣe ń sọ ní 200,000, tètè ń gbọ́ náà bó ṣe ń wọnú ọjà lọ nìyẹn. So ibẹ̀ náà lọ́jà dẹ̀ ti ń gbé Pẹ̀lú ẹ̀.
Ló ti ń gbẹnu sókè. Owó ọjà máa lọ sókè.
Bàbá sani àmọ́ iye tó ṣiṣẹ́ ń gbà ní. So yẹn là ń sọ fún ọ wípé ẹ jẹ́ kó jẹ́ mẹ̀lọmẹ̀lọ. Ṣùgbọ́n orí ibi táwa dúró sí láti fi kúṣì nǹkan tá à ń sọ yìí, ó ní ọ̀rọ̀ afẹ́ fún ọmọ tí orí ń ta ní loan láti gba
Owó láti fi kàwé, owó ràn láti kàwé.
Mo dẹ̀ ń sọ lẹ́ǹkan nínú ọ̀rọ̀ tí mo sọ lónìí pé wọ́n ti jẹ́ kán mọ̀ yìí pé ẹ ò fi owó yìí ra bàtà o, ẹ ò fi raṣọ. Ohun tẹ́ ẹ fẹ́ fowó yìí ṣe, ẹ fi sanwó iléèwé yín, ẹ fi sanwó ìwé, ẹ fi sanwó project, ẹ fi sanwó.
Ṣe nǹkan tí kì í ṣe pé bóyá ọ̀pọ̀lọpọ̀ aráàlú náà gbà tán gbọ́ Ẹlòmíín ní ẹ pé nǹkan tó dáa ni, ara ìjọba, àǹfààní ìjọba àwa ara wa ni. Ṣùgbọ́n àwọn kan tún ń sọ àwọn orílẹ̀-èdè tí wọ́n ń ṣe lágbàáyé, iṣẹ́ wà. Tọ́mọ bá ti parí iléèwé, iṣẹ́ wà. Káàtì ẹ̀mọ́rọ̀ minimum wage àkóso minimum alẹ́lómi ti jáde iléèwé sìn 20 years ago ni kò ríṣẹ́, tó yẹ pé ó ya owó ìfikàwé. Ẹ̀yìn pé àlàkalẹ̀ tó wà níbi àlàkalẹ̀ náà ni pé level 12 officer ló máa ṣe guarantor fún, ó wà lára tó máa ṣe guarantor ká tó lè fún lówó yìí. Lẹ́yìn tó bá jáde iléèwé tí ọdún 2, ọdún 3 tí ò ríṣẹ́, báwo ló ṣe fẹ́ san 10 10%? Ẹ̀sìn yẹn lé ní kejì. Wọ́n ní tí ò bá tẹ̀ kí ṣe civil servant, ó gbọ́dọ̀ jẹ́ kí ni company tó register ló máa fi ṣe ìdúró fún ẹni tí oníkọ́yá lówó. Gbogbo nǹkan báyìí làwọn èèyàn rò pọ̀. Ṣé ẹ rò pé ìgbésẹ̀ tí òfin tó máa àbájáde ìgbésẹ̀ àbájáde tó dáa ni?
Ṣé ẹ mọ̀ yí pé gbogbo òfin tó bá ti ń jáde, òun ló ní ẹsẹ̀ ọ̀tún, ló ń padà ní ẹsẹ̀ òsì. Ẹsẹ̀ ọ̀tún ni pé èyí tó dá ń bẹ̀ ni pé o gbọ́dọ̀ rí civil servant kan láti dúró fún ẹ, level 12, 14, tó gbọ́dọ̀ dúró fún ẹ láti rí owó ìgbà. Tí ó bá dẹ̀ ní, o gbọ́dọ̀ ní jẹ́ lọ́ọ̀yà kan, Tó ti ń ṣe agbẹjọ́rò.
lọ́ọ̀yà tó ti lẹ́pẹ́ 10 years tó ti ń practice.
Gbogbo yẹn, ibi tí wọ́n bá ti ń kan wọ́n tẹ̀sẹ̀ ń kẹsẹ̀ tó wá pé lóòótọ́ ló, because èyí tó ṣe pàtàkì jù bẹ́ẹ̀ náà ni pé ṣé ilé ìwé yẹn fún ẹ ní lẹ́tà pé mo gbà ẹ́? Tí yẹn bá ti wà ńbẹ̀ àti rí àwọn tá à ń sọ yìí Kékeré ni.
Kò lera.
Ṣùgbọ́n ẹ wá jẹ́ ká wo nǹkan tó fi sílẹ̀. Ó jẹ́ orílẹ̀-èdè nísẹ̀yìn tó fẹ́ràn àwọn èèyàn ẹ̀, tó lè fẹ́ yá wọn lówó àìlọ́jọ́.
Tó náà ń ṣe lókè òkun náà, ń ṣe láwọn orílẹ̀-èdè.
Ìfà ẹlẹ́tẹ̀ wá jẹ́ àìlọ́jọ́, àìlóṣù, àìlọ́dún. Ẹni tó ṣe Ẹni tó ṣe medicine, ẹ máa gbọ́, ẹni tó ṣe medicine tó lọ
Ó lọ́dún o. ọdún 7.
Tó fi 7 years kàwé, tó tún sùn àfún ní ọ̀dà 2 Bóyá ó sì ń wáṣẹ́, kò tí ì ríṣẹ́, ó ríṣẹ́, kò tí ì ríṣẹ́.
2 years. Gbogbo ẹ̀ 10 years lápapọ̀.
Now, lẹ́yìn ìyẹn ló wá ríṣẹ́ náà, ṣẹ̀ṣẹ̀ wá yọ owó tà ń yọ yìí. Ẹ mọ tó fi gbèǹdì ni ìwọ tó bá wá kọ̀, tó bá wá san owó yìí lẹ́yìn ìgbà tó ní pé gbogbo ohun tó yẹ kó rọrùn Ó ti dé bẹ́ẹ̀ o.
wọ́n ti fi rọ̀ ẹ́ lọ́rùn.
Ó wá kọ̀ pé ṣe bówó wa ni, owó ìjọba ni, o ò fẹ́ san. Ó ní ẹsẹ̀ kejì tí mo sọ yìí.
Òyìn ni àwọn onídùúró tó ń
Ìgbésẹ̀ kejì tó máa gbé kí àwọn tún yá owó ilé, kó má lọ gba owó kó
lọ́ máa fi lọ́ọ́ ra bàtà, fi ra aṣọ.
Kó tó ẹ̀ tó wá padà mú ẹ̀wọ̀n dání ni.
Kó tó mẹ́wọ̀n dání.
Ọdún Ọdún 2.
Ẹ tí ò bá dúró Nàìjíríà, tó bá pa irú àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa sọ máa ṣe tán, bá kàwé tán, òkè òkun náà fẹ́ lọ.
Àní àwọn míì máa nínú pé bóyá wọ́n ní lọ́kàn àti dáwó padà àbí wọn ò ní lọ́kàn àti dáwó padà là ń sọ yìí. Tí wọn ò bá wá ní lọ́kàn àti dáwó padà, ìjìyà ń bẹ fún un. Ìyẹn ní gbèsè ẹsẹ̀ kejì tí mo sọ yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kí ìjọba yẹn, ká yìn wọ́n. Láti over 24 years tí democracy, ìjọba tàbí tiwantiwa ti bẹ̀rẹ̀, àmà tí ìrírú ìgbésẹ̀ kékeré báyìí, àti ìrírú ìgbésẹ̀ pé wọ́n tiẹ̀ sọ́rí. Torí èmi rántí ńgbà mo ṣe kéré yìí, mo rántí half chicken. Mi mọ̀ bóyá iná bá ń bẹ̀. Half chicken, gbogbo wọn tó wọlé ní year 1985, 86, 87 tó wọlé ìwé gíga, half chicken ni.
Ibo lèmi ti fẹ́ rí yẹn? Àwa sì wà nílé.
Wá ó
Wọ́n ń gbé wa kọ́rùn lóko.
Ẹlòmíì ó ń tìtorí pé òun fẹ́ jẹ̀gbádùn ìjọba. Ìgbà tó ní subject kan nìyẹn o, ó máa wá jẹun.
Ó máa wá jẹun
Ó ti mọ̀ pé dandan òun gbọ́dọ̀
ìyẹn ní nílé ìwé gíga.
Gíga, bẹ́ẹ̀ ni.
Ṣé èèyàn rò pé yẹn gan ló yẹ kán ṣe dípò tó ní fún wọn ní ilé ìwé ẹ̀kọ́ ọ̀fẹ́ yìí sí ìyàwó kàwé yìí?
Ìyẹn làwọn ò sì pé iye tí wọ́n ń san ní ilé ìwé ńgbà yẹn, ẹ ò lè fi wé ìsìn. Ìgbà tèmi ṣe JAMB àbí WAEC ní kákọ́ jẹ́ ká fi WAEC bẹ̀rẹ̀, mo san ₦20, ₦20. Mo fẹ́ fi sáyẹ́ǹsì kún, wọ́n fi ₦20, ó jẹ́ ₦40. Ẹ mọ iye tó ń gba WAEC nísìn? Iye lélo là ń san fowó léèwé ńgbà yẹn pẹ̀lú bó ṣe le tó ńgbà yẹn náà, bó ṣe le tó ńgbà yẹn tá à ń sọ, iye èlò là ń san? So tó bá wá fìgbà yẹn wé ìsìn, àtọ̀ra wa jẹ ni. But ohun tá à ń sọ sí ni pé ìjọba tó lè wò ṣùṣùn, tó lè wò pé òkè àwọn tó rí ń ta, ẹ jẹ́ ká ràn lọ. Àwọn kan tuntun wá wà tó jẹ́ pé wọ́n máa ń lẹ ṣòkòtò wọn dì ní torí àìsówó yìí, torí bọ́n ṣe brilliant tó, kò sẹ́ tó fẹ́ rán wọn. Àǹfààní eléyìí, wọ́n á jèrè ẹ̀. Àwọn tá a dẹ̀ ń rò ní professor lónìí, àwọn míì náà ẹ̀kọ́ ọ̀fẹ́ náà jẹ́ títàn fi jẹ́ débi tán dé yìí.
So kàn fi àyè sílẹ̀ pé ẹ jẹ́ kí
àwọn ará àwọn ọmọ mẹ̀kúnnù náà kan jàǹfààní ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kó jẹ́ kó dúró, kó jẹ́ kó dúró. So wọ́n ti sọ yí pé títí inú oṣù kẹsàn-án sóṣù kẹwàá wọ́n á bẹ̀rẹ̀. Ìgbà tí wọ́n bá bẹ̀rẹ̀, ìjà bó ṣe ń lọ.
Káwọn bó ṣe ń lọ. Wọ́n ní ìran idán oríta ni àwòwò tán, ká ṣáà máa wò ó lọ bó ṣe ń lọ, bó tẹ̀ jẹ́ pé àwọn kan ní àwọn kan wà tán ní fẹ́ sanwó yìí. Mo fẹ́ padà sórí nǹkan kan. Mo bẹ̀rẹ̀ ká tó mo bèrè béèrè náà ká tó bẹ̀rẹ̀, bóyá mo dẹ̀ fi kún ni. Ṣé irú nǹkan báyìí ti wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà rí?
Òun náà là ń sọ.
Ṣé ò ní scholarship? Ó lè yàtọ̀ sí scholarship náà.
Olóòtú, òun náà là ń sọ.
Scholarship wọn ò ní san padà rárá rárá rárá.
Ilé ìwé kọ̀ọ̀kan, ilé ìwé gíga kọ̀ọ̀kan, àwọn ni wọ́n ní scholarship tẹ́ dárúkọ yìí. Indigenous, Èkó ṣe, Ògùn ṣe, àwọn yẹn ń fún wọn ní owó díẹ̀ díẹ̀ sápò díẹ̀. Yẹn ò sọ pé
Wọ́n àwọn ò san yẹn padà.
Yẹn ò náà sọ yẹn padà. Yẹn ò sọ pé kó san owó iléèwé ẹ̀ o, pọ̀ pé o jẹ́ ọmọ Èkó tí wọ́n gbà ẹ́ sínú iléèwé
Ẹ̀ wọ́n pè ní bursary.
Ọ̀tọ̀ ní bursary.
Ọ̀tọ̀ tó ní bursary.
Èyí tí wọ́n sọ ni pé ó wà níléèwé ìlú ẹ̀, indigenous students, wọ́n ní káàtàn fún ọ. Èkó ti pín tiẹ̀ sí ọ̀nà bíi mẹ́fà.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni, region mẹ́fà náà ní.
Ní Èkó báyìí.
Wọ́n dẹ̀ fi ń dá wọn mọ̀, káàdì náà fi ń dá wọn mọ̀. Ìkẹjà, káàdì Ìkẹjà yàtọ̀ sí Tẹ̀pẹ́.
Tẹ̀pẹ́.
Tẹ̀pẹ́ yàtọ̀ sí ti Badagry.
Ọ̀dà náà Ẹ bá dá tọ́mì díẹ̀. Wọ́n ní ká wá sílé agbára, wọ́n fẹ́ẹ́ fi nǹkan kan àwọn aráàlú. Ẹ̀yà aráalé, ẹ jẹ́ ká délé agbára káwọn nǹkan tán ní fún wa ń bẹ̀. Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ kíni owó ìrànwọ́ tán lè yá láti fi kàwé. Á padà bọ̀. Tó ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Ọ̀rọ̀ nípa owó iléèwé tán lè yá láti fi kàwé òun náà là ń pẹ̀kẹ́ lò. Ká tó lọ sílé agbára, bàbá mẹ́nu bà àwọn ẹkùn tí wọ́n pín títí ìpínlẹ̀ Èkó sí, bí owó tí wọ́n ń gbé yàtọ̀ sówó tán ń yá o, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Tán lè yá láti fi kàwé.
Wọ́n pè
Ẹ̀ pé tèkó làwọn.
Wọ́n pè àwọn yẹn ní indigenous.
Indigenous.
Wọ́n dẹ̀ pè àwọn kan ní non-indigenous students. So àwọn káàdì yẹn ti ní colour tó yàtọ̀tọ̀ síra wọn.
Ní ẹkùn sẹ́kùn kọ̀ọ̀kan.
Lẹ́kùnsẹ́kùn, ẹ̀rí yellow, ẹ̀rí blue, ẹ̀rí green. So ìwọ tó bá ti mú dàtọ̀, ah, ẹkùn Ibi tí wọ́n ti wá.
Ibi ni wọ́n ti wá. Ìyẹn fún ọmọ tèkó gangan.
Bẹ́ẹ̀ ni, àwọn tó ń gbà wọlé Láti abẹ́ screening tí wọ́n fi pè wọ́n wọlé.
náà fún lówó. Ní pé ọmọ Èkó ni wọ́n.
Kó tó di Kó tó di pé wọ́n fún wọn lẹ́tà. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tó bá kí n ṣe ọmọ Èkó yẹ pọ́n kàn bí sẹ́kọ̀ọ́ ni, kò jẹ́ àǹfààní, kò sáǹfààní fúnrù yẹn.
No, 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 no.
Ó yẹ ká wá tẹ̀síwájú nípa ọ̀rọ̀ owó yìí. Ó dàbí nǹkan tí mò ń béèrè táwọn aráàlú ní kí n béèrè lórí àlejò.
Ẹ ó yá, mò ń gbọ́.
Ó dàbí pé ṣé ẹ mọ̀, a ti sọ pa bursary ẹ ló yàtọ̀ sí bursary, ẹ ṣàkàgbé ti tèkó yìí. Ẹ pé èèyàn lè yáwó kàwé, ó yàtọ̀ sí star scholarship. Àwọn ṣé wọ́n ti ṣe irú nǹkan báyìí ti wá lórílẹ̀‐èdè Nàìjíríà rí?
Kò tí ì wáyé rí sẹ́ẹ̀ tí mo ṣe ń ṣàlàyé fún yẹn nígbà tí
Wọ́n ta fẹ́ fi múlẹ̀ náà nìyẹn, torí ìwé kan jáde tán ní pé orúkọ wọn tiẹ̀ jáde tán tó síbẹ̀ pé ìjọba ti yá wọn lówó kàwé tí wọn ò dẹ̀ dá padà.
Èmi ò tí ì gbọ́ yẹn, ṣùgbọ́n ètè mi mọ̀ dáadáa, tí mo mọ̀ dáadáa ní ìgbà tí bàbá wa Awólọ́wọ̀, àwọn ò yáyàn lówó, ẹ̀kọ́ ọ̀fẹ́ tààrà làwọn ní ìyẹn làwọn yẹn ṣe. In fact, ìyẹn sọ wípé tó o bá ti pegedé nínú ìdánwò tó bá ṣe fún ẹ, á dá ìpele àkọ́kọ́ tó fi fẹ́ wọlé tó ti
Bóyá o parí secondary o, ìwé 10, o fẹ́ lọ yunifásitì.
From primary school.
Láti primary school.
Láti primary school, wọ́n pè nǹkan tó ń pè ní common entrance.
Sí primary, secondary school.
Tó lọ ṣe common entrance, tó kó yín jọ síbi kan tẹ́ ti ṣe common entrance Tó wá pèrègede, ó ti bọ́ sọ́wọ́ Awólọ́wọ̀ nìyẹn.
tó pèrègede.
Ìjọba Awólọ́wọ̀ àwa fún ẹ ní ìwé pélébé tó máa mú lọ sí iléèwé gíga tó fẹ́ lọ. Ìwé yẹn, tó bá ti lè kọ orúkọ ẹ síbẹ̀ tó ti mú débẹ̀, o ò ní láti san kankan mọ́.
Tó máa fi parí ìwé 10.
Jókòó síbẹ̀. Bó lè ṣe ń jókòó síbẹ̀, ìjọ tó bá dẹ̀ ti ń wọlé, ẹ kí ló lóyún láàyò wẹ́ ìsìn, wọ́n á fún ẹ ní ìwé tó fẹ́ fi kọ̀wé, wọ́n á fún ẹ ní tó fẹ́ kà.
Wọ́n ní fún láṣọ, wọ́n ní fún bàtà.
Wọ́n á fún ẹ ní báírò, wọ́n á fún ẹ ní rúlà, gbogbo nǹkan tó jẹ́ Mímọ̀ fẹ́ lò Wọ́n fún ẹ.
tó máa fi kàwé. Kò sáṣọ ńbẹ, kò sí bàtà ńbẹ̀.
Nígbà yẹn, wọ́n á fún ẹ láǹfààní àti máa mú aṣọ ilé wá, torí pé gbogbo ìgbà tí mò ń sọ yìí, àwọn tó pọ̀ jù làwọn tó dá iléèwé yẹn sílẹ̀, àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀. Wọ́n sọ àwọn four set, àwọn first set, àwọn first set. Tẹ́ bá rí wọn lónìí, àwọn náà ti di professor tá à ń sọ yìí. Meanwhile, tó bá dẹ̀ ti wọlé, wọ́n ṣẹ̀ máa fún òbí yín ní colour aṣọ tẹ́ ẹ fẹ́ lò, bóyá white àti black ni o, bóyá white àti brown ni o.
Tó máa máa lò ní school.
Wọ́n máa lò léwe. So ìyẹn nìkan ló yàtọ̀ nínú nǹkan tó ṣe fún wọn títí títí ó máa fi kúrò. Àti ìrì ọlọ́dún 6 ńgbà yẹn, ọlọ́dún 5 ni.
5.
À ń pè ní Form 1, form 2, 3, Form 5 ló dé.
Ìwé 10. Form 4, form 5 ni.
So láti form 5 yẹn, àwọn náà tún dúró tó tún máa sanwó WAEC ẹ. Tó bá tún ti ń parí báyìí, tó pèrègede, result ẹ ò tí ì ní sí lọ́wọ́ ẹ, ó ti wà níléèwé.
tó bá tún pèrègede,
Iléèwé náà ti máa pè ẹ́ pé wá báyìí kàṣà báyìí káwòdì títí tó máa fi.
Ẹ jẹ́ ká wọ̀, ṣé ẹ rò pé ìyẹn ìlànà yẹn kò dára ju etí ó wá gbé kalẹ̀ pé ká fi yáwó sí?
Ó ti yàtọ̀ ń sìn.
Pé ṣé kò déwó ló dára jù ní méjèèjì?
Ó ti léwó ń sìn, iléèwé gíga ti pọ̀ sí.
Ẹ ìtàn gbé kalẹ̀ iléèwé ìjọba ni.
Ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà. Iléèwé gíga ti pọ̀ sí, iléèwé tó tún ga ju iléèwé gíga lọ ti pọ̀ sí, aládàáni ti wà. Ẹlòmíín wà tó ní owó yẹn tọ́jọ́ padà ní tọ́jọ́ ń pàdé ní iléèwé ti ìjọba bọ̀. Nísìnyí wọ́n ti fi àlà sí. O ti lówó ẹ lọ́wọ́, o lè mọ́mọ́ ẹ lọ sí Cambridge, o lè mọ́mọ́ ẹ kúrò nílẹ̀. Ṣùgbọ́n ohun tá à ń sọ sí ni pé àwọn wò pé nǹkan tó lè rọ̀ wọ́n lọ́rùn, ohun tó mú àyà òbí mi ìjà ni owó iléèwé tó fẹ́ san tó bá mí kanlẹ̀ hùn báyìí torí owó iléèwé yẹn.
Owó iléèwé tìjọba.
Tí bẹ́ẹ̀ tìjọba. In fact, èyí tá a rí tán tí fi sínú ẹ̀ tá a ti mọ̀ ń sìn ni pé bóyá ọmọ tí ìjọba míì tó bá mú school iléèwé tó jẹ́ ti private sí.
Irọ́, kò sí mbẹ̀. Tìjọba nìkan ní ti federal àti state nìkan ló láǹfààní sí.
So tó bá wá jẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ bẹ́ẹ̀, ìrọ̀rùn ti dé, ìrọ̀rùn ti dé. Èyí tó mú wá yẹn, tó bá ti jẹ́ ti àwọn méjì yẹn, ó dáa púpọ̀ torí pé ojú ká wọn mọ́.
Níbẹ̀. Ẹ má jẹ́ ká gbàgbé, yẹ ká tẹ̀síwájú torí àkókò àwọn ẹ̀ka máa gé pépèpé. Ẹ má jẹ́ ká gbàgbé pé ní ìjọba àtàná tó tẹnu bẹ́pò yìí nípa ọ̀rọ̀ ti ilé ẹ̀kọ́ fásitì wa o àti polytechnic gbò bẹ́ẹ̀, wọ́n ti fún wọn láàyè pé kí wọ́n lọ máa wá bọ́n ṣe máa generate owó. Tàbí sí pé ńgbà kan àwọn iléèwé kọ̀ọ̀kan ti gbé owó iléèwé sókè. Ẹlòmíì, State University Kogi ni o, tìpínlẹ̀ Èkó ni o, bí wọ́n tó ń san 90,000, wọ́n san 300 tí wọ́n náà ṣàgbẹ́rú, wọ́n gbé sókè pẹ̀lú owó tán ní kan máa yá ẹ̀. Wọ́n ní 1 million lẹ́tọ̀ọ́ sí ní sáà kan, àbí? Nígbà tí ilé ẹ̀kọ́ nígbà kan táwọn asúnjà fún lélẹ̀ ipe ó máa dàbí pé wọ́n fi ọwọ́ ọ̀tún fún wọn lówó, wọ́n fọwọ́ òsì gbà padà, ipe owó tí ilé ẹ̀kọ́ tó fẹ́ máa gbà ń sìn pẹ̀lú owó tí ìjọba fẹ́ máa yá wọn, owó ilé ẹ̀kọ́ agbẹnu sókè.
Mi ò rò bẹ́ẹ̀. Ẹ rántí ìgbà kan tí ọ̀rọ̀ ẹnu òṣèlú bẹ̀rẹ̀, tí wọ́n fẹ́ dìbò ní Ondo State, tí mi ò bá ṣìwé, tí Akérédolú fẹ́ lọ dìbò gbégbá àbò ní Ondo State, tí Mímíkò fẹ́ lọ sí ẹlẹ́ǹkejì, tí wọ́n sọ fún mi pé ní ilé ìwé LASU o, ìwọ tó bá fẹ́ ṣe medicine, wàá máa san 400,000, ìwọ tó bá máa ṣe engineering, wàá máa san 300,000. Wọ́n sá ní ìpele tó gbé. Ìgbà tí wọ́n máa bẹ̀rẹ̀ owó ẹnu òṣèlú, Mímíkò ní ṣé ẹni tó ibi tó ti ń san owó iléèwé 500,000 lẹ́fẹ́ kó wá ṣe ìjọba lẹ́yìn lórí? Wọn ní rárá o, àwa ń san 30,000 bí, àwa ń san 40,000 bí, ṣé yẹn lẹ́fẹ́ kó máa bọ̀? Ibi táwọn yẹn náà ti ronú pìwàdà tó ti mú iléèwé ẹ̀kọ́ wálẹ̀ ní LASU nìyẹn. But nísìnyí, LASU ní owó iléèwé wọn tó jẹ́ ti tó jẹ́ tìjọba, ti state, tó sì dájú lónìí today yìí.
ìjọba,
So ìyẹn wí fún Ló dáa jù.
owó ẹ̀ ló ga jù. Ló dáa jù.
Ló lọlẹ̀ jù.
Ló dín jù.
Bẹ́ẹ̀ ni, ló dín jù pẹ̀lú ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Èkó yìí, Babájídé Sanwó-Olú, pẹ̀lú nǹkan tó ń gbéṣe yìí, àti pé àwọn tó ń mọra wọn náà fira wọn ṣe VP, vice chancellor, wọ́n mọ ọ̀tún, wọ́n mọ̀ òsì, wọ́n mọ ohun tó lè ṣe, wọ́n mọ ohun tó lè ṣe fún aráàlú. So èyí tó wá gbé wáyé, tí ìjọba àpapọ̀ gbé wáyé, ó máa fi rọ̀ wọ́n lọ́rùn torí pé ohun tó ti mú ní pẹlẹmọ́ láti máa ṣe ni.
So kò ní jẹ́ kó pa wọ́n lára. Ibi tí èmi bá fẹ́ kán rí sí ni pé
Ìyẹn gan ni ká fi ṣàkọ́nà ká fi kalẹ̀.
Níbi tí a ti rí ọmọ tí wọ́n gbà tọ́, tó ò ní ẹ̀gbọ́n, tí ò lábúrò, tó wà ní level 13 or level 14, tí ò ní lọ́ọ̀yà Lábúrò tó lè dúró fún un, tó máa sọ pé, "Okay, èmi ni mo guarantee ẹ pé kó gba loan yìí."
tó lè dúró fún un.
Ibi tèmi rí tó mí díẹ̀ nìyẹn, ó mí sẹ́yìn díẹ̀. Now, tí ò bá wá réyàn, owó ò lè ṣe yá. Ó ní lẹ́tà kan pè òun síléèwé, ó ti wà ní 100 level, ó ti wà ní 200 level, ó ti wà ní 300 level, bóyá 400 level, ó ti fẹ́ tiẹ̀ fẹ́ ṣetán ní agbára ò gbé mọ́. Ó lè yàwó 100 level fi last level tó kù tó lè fi kúrò lẹ̀ tí òfin ní ní wàhálà.
Ó lè yà.
So ìyẹn là ń bẹ ìjọba ń pè kán reduce
Ìjọba kọ́, inú òfin ló wà nù ìwé tó ó wà nù àbádòfin wọn tó ṣe.
Òun náà ni mò ń sọ yìí. Kò sí bọ́n ṣe fẹ́ ṣe, wọ́n ti ṣe òfin yẹn, wọ́n ti ṣòfin.
Wọ́n ti tọwọ́ bọ̀ ọ́.
Wọ́n ti tọwọ́ bọ̀ kí náà lè ṣe fún àwọn tó rí ń ta bíi tí ò léèyàn tó jẹ́ civil servant? Ibi tá a dúró sí, tá à ń wò nìyẹn, pé àwòye wa ni pé ẹni tí ò léèyàn, ṣé kò ní di pé wọ́n máa lọ yá bàbá báyìí?
Bàbá wo ló ṣe tán láti dúró fọmọ tí ò mọ bẹ́ẹ̀?
Ṣé kò ṣe pé ó ṣe tán àti máa lọ yá lọ́ọ̀yà báyìí, kó má tún wá lọ di pé lọ́ọ̀yà náà tún máa sọ pé kí n tó lè dúró fún ẹ o,
Ìwọ́n náà fún nǹkan kan lẹ̀ o.
Nǹkan báyìí ni màá kọ́kọ́ gbà lọ́wọ́ ẹ, kọ́kọ́ lọ wá yẹn wá ná kí n tó lè dúró fún ẹ. Ṣùgbọ́n èyí tèmi mọ̀ ni pé nǹkan tó dáa ni tí ó máa jẹ́ kí orí àwa ọmọ Nàìjíríà pé. Bẹ́ẹ̀ ni ó máa ń jẹ́ kéèyàn ní ìrònú, kì í ṣe ìrònú pé bóyá wọ́n yẹ lówó kó lọ fi ṣe nǹkan mi o, pé ìjọba ló yá mi tó jẹ́ tí ò jẹ́ kí òbí mi kàn sì máa ronú nǹkan míì láti ṣe torí kan tó lè sanwó léwé mi. So èmi ríbi tí ìjọba àpapọ̀ tó ti pe àwọn ẹgbẹ́ olùkọ́ sàbújá tó ti jọ sọ̀rọ̀, mo rò pé ọ̀rọ̀ wọn jọ gúnrégé, pé àwọn náà ń faramọ́, ṣùgbọ́n nǹkan báyìí, nǹkan báyìí làwọn fẹ́ kó wà ńbẹ̀, àwọn nǹkan tó ń fẹ́ kó wà ńbẹ̀ yẹn bọ̀, ṣó lè bá òfin lọ àbí kò lè bófin lọ? Ìyẹn ni
À ń wò báyìí, là ń retí.
Tá a ti mọ̀. So ẹ jẹ́ máa wò lọ.
Ó dàbí pé àwọn ọ̀rọ̀ tí àwọn olùkọ́, ibi táwọn olùkọ́ dúró sí tẹ́lẹ̀ kò bá yín lára mu rárá rárá, torí ọwọ́ tẹ kọ́ fi gbé e níbẹ̀rẹ̀ yẹn, ó fẹ́rẹ̀ pé ọwọ́ tó le díẹ̀ ni pé ìbò náà wà ń gbà náà gbóná ṣe léyìí sí pé kinní kan.
Àwọn professor tá à ń sọ lóde, ó yẹ kán bójú ẹ̀, kán wo ibi tán ti ń bọ̀, kán wo ibi tán bá dé báyìí. Kán wo àwọn ẹlòmíì, wọn nǹkan méjì náà wọ́n fi ń kọ́ wọn lọ́rùn: ìsáídà kan lé ẹ ọ̀ kán má jẹ́ kó jókòó ṣe ìdánwò tó bá rówó léwé san. Now, wọ́n ti máa ń ṣe nǹkan kan sìn, tó o bá rówó léwé san, wọ́n gbọ́n kọ́ ló máa sọ pé ò tí ì sanwó léwé. Ọjọ́ tó bá ti ṣí portal wọn sílẹ̀, tó o ti key in, tí portal close, tó bá fẹ́ lọ sí admin òfin ló fẹ́ sanwó ẹ̀ pa, tó bá pé direct ọ̀sẹ̀ tó máa fi owó kún ní.
Ìyẹn ti wà tipẹ́ díẹ̀ náà, ó ti wà tipẹ́.
So ó ń ṣòyí pé portal tán ṣí yẹn náà ṣí fún ẹ pé tètè sọ fáwọn òbí ẹ láti mú eré bọ́. Nígbà tí ẹ̀yàwó yìí ti wà, kò nídìí pé ó ń sáré kankan lọ títì tó ti wà, torí pé àwọn nǹkan tó kọ sínú ẹ̀, tó bá ní ká follow bí wọ́n ṣe fi ọwọ́ sí òfin yẹn, ìyẹn ò sọ fún wa pé ká fi owó yẹn ṣe nǹkan míì. Wọ́n nítorí owó school rẹ̀, owó òwe ẹ̀, owó project yẹn, irun tó le jù tó fẹ́ ṣe, tó mọ̀ pé àwọn òbí lè máa mí ìmí kanlẹ̀, òun lówó yẹn dúró fún.
Owó yóò tiẹ̀ ní lọ sọ́wọ́ akẹ́kọ̀ọ́ tààràtà, lórí ẹ̀ pé tó bá ti kọ̀wé, tí student affair officer tó bá ti kọ orúkọ wọn ránṣẹ́ pẹ̀lú lẹ́tà pé àwọn ẹni yìí wọ́n fẹ́ yáwó láti kàwé o, tó bá ti fi sí báǹkì, wọ́n dà pé owó yẹn tó bá ti yọ̀ǹdẹ̀, àpò iléèwé ni owó máa máa lọ tààràtà, gẹ́gẹ́ bí nǹkan tí àlàkalẹ̀ àràkalẹ̀ tá a wò. Mi ò rò pé náà àkáǹtì ọmọléèwé náà máa sanwó ìsìn.
Ó fi dá náà ni.
Ó fi dáa náà.
Ó fi dáa ni.
Ó dáa náà. Bó bá pé bẹ́ẹ̀ náà ṣe fẹ́ ṣe é, ojú ìwòye ẹ̀yin aráàlú lórí ọ̀rọ̀ owó ìyá láti fi kàwé, ẹ fi ṣọwọ́ sórí 09057012081. Ojú ìwòye yín lórí ẹ̀, ṣé nǹkan tí ìgbé àbátòdòfin, ṣé ìgbésẹ̀ tó dáa ni fún ọmọ mẹ̀kúnnù àbí àwọn tó rí ń ta láti jẹ́ pé kán kàwé àkàdójú, tàbí kì í ṣe ìgbésẹ̀ tí kò dáa? Tó bá jẹ́ pé kò dáa, ẹ bá wa ṣàlàyé etí ò dáa ń bẹ̀, ìtẹ̀fẹ́ kan fi kún. Tó bá jẹ́ pé nǹkan tó dáa ni, ẹ bá wa lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu náà. Ẹ dákun nítorí Ọlọ́run, ẹ mú flash nọ́mbà ẹ. Ọlọ́run mo fi bẹ̀ yín, nọ́mbà yẹn ọ̀pọ̀lọpọ̀ máa ń flash ẹ̀. Tẹ́ bá tọ̀ ẹ̀ tó wá pè tí mi ì bá gbé, kì í ṣe pé mo yájú sí yín àbí mo dà yín pé kì í ṣe pé mi kà yín kún. Ọwọ́ lè kún mi nígbà tí ìpè yìí wọlé. Ẹ má bínú, ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́.
Ẹ kọ orúkọ yín àti ìpínlẹ̀ tẹ́ ti fi ránṣẹ́, àbórílẹ̀-èdè ètò ẹ gbà láti fi bá wa sọ̀rọ̀. Ẹ pè tàbí kẹ́ ẹ ká ohùn yín sínú WhatsApp kẹ́ fi ránṣẹ́. Ẹ dárúkọ yín tẹ́ bá fẹ́ ká ohùn yín náà sí o, tàbí àdúgbò tẹ́ ti wá, orúkọ yín, àdúgbò tẹ́ ti ń pè, nǹkan tẹ́ fẹ́ sọ lọ sí tààràtààrà níbẹ̀. A mọ̀ pé ń gbádùn wa, mọ̀ pé máa ń kí wa pé à ń gbádùn ètò yín, à ń gbádùn ètò tẹ́ ẹ sọ. Àlejò mìíràn tí mo gbé wá náà, ẹ máa ń sọ̀rọ̀ nípa wọn. Ẹ jọ́ wa lọ tààrà síbẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ mọ́ sọ̀rọ̀ èébú àbí ọ̀rọ̀ àlùwàsà, ẹ kàn lọ tààrà. Nǹkan tá a gbé yẹ̀wò lórí kíni owó ìyá láti fi kàwé, àbá tó dòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ASUU sọ tiẹ̀, àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ sọ tiwọn lóríṣiríṣi, aráàlú náà sọ. Afẹ́mọ̀ nǹkan tẹ̀yìn aráàlú náà tẹ̀ ń sọ nípa ẹ̀. Bàbá, adúpẹ́ púpọ̀ tá a pè yín tẹ̀ jẹ́ wá.
Ẹ ṣé o.
Àjíǹde ara máa jẹ́ yín. Ẹ ó dá mi lójú pé ẹ̀ ní jìnnà sí wa. Tẹ́ bá ti ní nǹkan tẹ́ fẹ́ sọ lórí ètò, kẹ́ bá sọ pé tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀ kó kàn sí wa, ẹ ṣáà tẹ àtẹ̀jíṣẹ́ sí mi, àwáyè fún yín tẹ́ máa fi wá sórí ètò, torí à ń pé ìfẹ́ aráàlú náà ló jẹ́ yín lógún. Tó ẹ̀yin ará ilé, ànírìnjù báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí. Títí ìgbà mìíràn tẹ́ máa bá mi pàdé, ẹ̀dẹ̀kú palẹ̀mọ́ ọdún àdún abáwa láyọ̀ àtàláfíà. Ọdún ayọ̀ òun náà la máa ṣe, mọ̀ pé kì í sọ̀sẹ̀ la máa ṣe, ìbọ́sẹ̀ tó ń bọ̀ náà ni àti ń palẹ̀mọ́ ọdún náà ni. Tá bá ti gbẹ́nu lọ́jọ́ kìíní nínú oṣù kejìlá báyìí láti ń pera pé àti ń kíra kú ọdún ẹ̀hẹ́n, ká máa kíra wa kú ọdún báyìí náà ni. Ẹ ṣé púpọ̀ fún ìfẹ́ tẹ́ni sọ lórí ètò Ká Sálàyé lóòrèkóòrè. Adéjọkẹ́ ọ̀dàgbé lórí ètò pé ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.